Gbogbo ẹ̀yin alátìlẹ́yìn ọmọ Adéyẹmọ tẹ́ ń fojoojúmọ́ ṣàdúà, tẹ́ ń fojoojúmọ́ kì í, gbogbo yín pátá la kí o. Orí yínníyínní kẹ́ni lè ṣe mí, àmọ́ wọ́n búra fúnjọba mi láyọ̀ ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí. Tí Májàsọ́lá bá dé, kí ni ẹ rò pé kó ṣẹlẹ̀? Ìbéèrè ní fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé kí Májàsọ́lá tẹ̀síwájú ni, àbí kó ní sùúrù fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ìbéèrè ní nítorí àìpé gbọ́n ni a sì pé gọ̀ ni. Bọ́ bá tẹ̀síwájú, àwọn kan ní ó fẹ́ máa bàjọba ọmọ Yorùbá jẹ́, tàbí káwọn kan ní wọ́n ti gbowó fún un. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ kó tó di pé wọ́n dìbò, táwọn kan pè mí pé kí n sọ fún lóyè Májàsọ́lá wípé kó ṣàtìlẹ́yìn tó lóòrìn laaka fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Olóyè Májàsọ́lá sì sọ fún mi pé Ṣínà, tá a bá sọ wà láàgbowó, jẹ́ kó ní kálukú dìbò. Láwọn náà sì mọ̀ tí wọ́n pè mí. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹni tẹ́ ẹ ní kí n sọ fún ẹ̀yìn ọ̀rẹ́yìn lẹ́tí wọ́n á sọ pé wọ́n gbé 30 million fún. Ṣe rí wípé ọ̀rọ̀ yẹn ò jọra wọn? Ọ̀rọ̀ yẹn ò jọra wọn. Àmọ́ èmi ò fẹ́ sọ̀rọ̀ gbogbo ìgbà. Ológbò mi tó sùn lẹ̀ bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbèje, ọgbọ́n inú ẹ̀ pé gbèje. Jàǹbá tà fún jàǹbára, elételèté yé. Májàsọ́lá ò gbowó, bẹ́ẹ̀ ni ò ṣàtìlẹ́yìn fẹ́nì kankan. Àmọ́ bí Májàsọ́lá bá wá dé lónìí tó ní ẹja ṣe sùúrù káwo iṣẹ́ tí Tinubu fẹ́ ṣe, ṣé ẹ̀yin ìran Yorùbá yóò ní ní ó gbowó? Tí Májàsọ́lá bá tún wá ní òun ò Yorùbá Nation lòun ṣe lọ, ṣẹ̀ràn Yorùbá ṣẹ̀ní ní òun ló fẹ́ bà ìjọba Tinubu jẹ́? Yorùbá, they are very dubious people. Yorùbá ní wọ́n sọ ẹni àákìdẹni tí kíni. Yorùbá ní wọ́n sọ àrà ànábì bá mi kojúmọ́ tó mọ́. Ọ̀rọ̀ yìí ó sọ lọ́gbọ́n kó sì sọ lóye kọ́. Ìdáhùn ni mò ń béèrè. Ṣé tí Májàsọ́lá bá dé, ṣé kó máa ṣe ìjàngbara lọ àbí kó dẹ̀ẹ́lẹ̀ díẹ̀? Ṣé tó bá dẹ̀ẹ́lẹ̀, ṣẹ́ẹ̀ní ní ó gbowó? Bí ọ̀bá sì dẹ̀ẹ́lẹ̀, ṣẹ́ẹ̀ní sọ fún wípé òun ló fẹ́ ba ìjọba Tinubu jẹ́? Ìbéèrè ní fún gbogbo àwọn onílàákàyè. Ìwọ tó bá wá ní Májàsọ́lá ò ṣe é dáa, ìdààmú tí Májàsọ́lá rí láàrin ọdún 2, ìfòòró tó rí láàrin ọdún 2, má gbàdúrà kójú rí orí o. Onílé ọlọ́nà ó wá wà nílùú kan tí ò níyàá, tí ò ní bàbá, tí ò lẹ́bí. Kò lè jáde bó ti wù ú. Kò lè ṣe bó ti wù ú. Bó tiẹ̀ ṣe wípé a lè fi freedom yẹn wé ìlú onílùú, a lè fi freedom yẹn wé ti Nàìjíríà. Àmọ́ nítorí fúnra mi, èmi gan wò ó, flashback ní kò sí wàhálà kí Májàsọ́lá farabalẹ̀ fúngbà díẹ̀ náà, káwo nǹkan tí Tinubu fẹ́ ṣe náà. Ìyá wa Queen Mọ́ínmọ́ín Ọmọlára ní no going back Yorùbá Nation. Òun náà ni mo fi I advise him to stop. Tony Akíndélé ní sáré ètò yìí, à ń wá ọjọ́ tá ó fi ètò yìí sí, tá a wá gba call lóríṣiríṣi láti fi wo opinion àwọn èèyàn.
Wípé kí ni ká ṣe? Àpé gbọ́n ni a kì í pé gọ̀. Títí di àyà àjẹrin tí mo kúrò lọ́dọ̀ olóyè Mọ́jàsọ́lá ṣínà ó jẹ́ fèmí lẹ̀, èmi jáàjẹ́ mọ́ wọ everybody. Decision ò tí ì wá. Olóyè Mọ́jàsọ́lá ò sì bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀. Ó ní bọ́ọ̀bá Yorùbá, bọ́ọ̀bá ní òṣè mọ́, wọn ló gbowó àìtí ẹ̀ tí ì sọ bẹ́ẹ̀, wọn là gba 30 million, and it's true. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ standard Mọ́jàsọ́lá. Mr. Ọpẹ́kílédé Thomas, àwọn ní, "I will advise Osha to step down for now." Orí Yorùbá, they are very sensitive ethnic group tó ṣe pé please tell them his freedom matter a lot, please. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó gba làákàyè. Ẹ jẹ́ kí olóyè Ìgbòho Òòṣà dé sílé. Tí wọ́n bá padà sí Nàìjíríà, ohun tó bá wu ẹlẹ́nu ni kó fi ẹnu rẹ̀ sọ. Ẹ ṣe, Sister Ọláìdé Rauf Abdulrauf. Àwọn ẹ jẹ́ kí olóyè Mọ́jàsọ́lá máa bọ̀, ohun tó bá wu ẹlẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. Kí n má parọ́ fún yín, ìgbà míì tí mo bá bá olóyè Mọ́jàsọ́lá sọ̀rọ̀, omi máa ń fẹ́ lérò sí mi lójú. Àwọn ni wọ́n tún wá máa fún mi lákì pé ṣínà kò sọ̀rọ̀ mbẹ́, ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Mr Flashback TV nítorí ó dá mi lójú pé Tinubu máa create more state fún ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí olóyè Májàsọ́lá Gbòho lọ sinmi pẹ̀lú àwọn ọmọ ẹ̀ nílùú èyìnbó. Mr Adépọ̀jù Adékúnlé ní ẹ jẹ́ kí olóyè Májàsọ́lá kó lọ sinmi. Yeah. Mr Enilo Gangan Reloaded, àwọn ní, "He needs to stop, my brother. If Yorùbá wants to go, it will be joint movement, not just him." Ọ̀rọ̀ ni wọ́n sọ o. Ṣe rí ọ̀rọ̀ tí oníkálukú ń sọ yìí, mi ò fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni. Ṣe rí, if the Obas and the elite go against Yoruba nation, then Oloye needs to step down and face his life. Ah, that is a good comment. Ṣe rí Yorùbá, ìjọ àjùmọ̀jó ó dijú ẹnìkan ṣoṣo. Gbogbo àwọn tí ń sọ pé máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, a ò rọ́pọ̀lọpọ̀, a ò rọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn tí wọ́n sọ pé bàbá rere, bàbá kẹ̀, ọ̀pọ̀lọpọ̀ padà lẹ́sìn ògbèjì. Please, Mr. Wisdom, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló jẹ gbogbo wa lógún. God bless you with your advice. Ẹ̀mi ò ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò jẹ gbogbo wa lógún. Mr. Oòduà ni mí. À ń deliberate ni. We are deliberating an issue. So once we are deliberating, kò tí ì di acceptable because it's not me myself. So yẹ yín, so kò sẹ́ni tọ́rọ̀ lẹ̀ Yorùbá ò jẹ ní ogún. So tá a bá bi àwọn tí wọ́n support Tinubu náà, wọ́n sọ fún pọ̀rọ̀ lẹ̀ Yorùbá ló jẹ́ àwọn lógún. So ẹ má jà contradict ara wa pẹ̀lú àwọn message. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ̀ pé àwọn kan náà wà tí wọ́n mọ̀ ọ́ gbọ́. Yorùbá ni mí, ọmọ ọ̀dọ̀ àgbà sí ni mí, mo mọ̀ ọ̀rọ̀ gbọ́, mo mòté, mo mòlé, mo máa ráro bí idẹ. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó sọ lọ́gbọ́n kọ́, ó ṣàgbà kọ́. Mr. Ọ̀pẹ́kílẹ́dé wọ́n ní, "I will support anything that will set Igboho free." Ṣe rí ẹni ìjà ò bá ní pera rẹ̀ lọ́kùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ Ìgbòho ẹnu ló ní kò lóògùn, accepted, kò lóògùn, àmọ́ ohun tójú Ìgbòho rí láàrin ọdún 2, bójú ẹlòmíín bá rí, yóò ti kú. Odidi oṣù 2 ni wọ́n fi de olóyè Mọ́jàsọ́lá ní ọwọ́ lẹ́sẹ̀, tẹ́sẹ̀ ń wú, tọwọ́ ń wú. Ẹlòmíì ò rírò ẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ tó sọ̀rọ̀ arẹ́lòmíì ó wà ní òkèèrè, ó wà lókè òkun, ó wà níbìkan, oníhun tó ṣe ò dáa.
Kí ló mú ọ sákò Nàìjíríà tó sá lókè òkun bílù bàbá rẹ bá dáa? Ohun tóun jà fún nìyí. Sórí kò sẹ́ni tára Nàìjíríà bá tiẹ̀ sọ pé Májàsọ́lá ẹ mẹ àfẹ́ kó ṣe kinní kan, ó yìí ó mọ̀ sí jà. Ìwọ tó sákò nílùú bàbá rẹ, ó fi lélẹ̀, òfònà lẹ̀, ó sá lọ lóyìnbó, ìwọ náà bú Ìgbòho. Ọ̀rọ̀ òdùn lẹ́nu akọ́bẹ̀jẹ̀, ìlú bàbá rẹ rọrùn ló ń sá káàkiri. Ẹ̀rẹ́ lómi ó wà UK, ẹ̀rẹ́ lómi ó wà Canada, yóò wà ní Ìgbòho should stop, Ìgbòho is just fighting for himself. Ta ló ránṣẹ́ kó jà fún Yorùbá? Ò ṣe citizen UK mélòó lórí Nàìjíríà? Citizen US mélòó lórí Nàìjíríà? Ìwọ tí lè rè ò da, tí wọ́n gan sá kiri, tó lè gbé inú ìlú bàbá rẹ, tó lè gbé bẹ̀, tí wọ́n gan kọ́yàwó tó kọ́ ọmọ kúrò nílẹ̀, tó wá sọ pé ẹni tó dúró ń bẹ̀ òun ló ń ṣe bí. Àwọn òpònú táwọn náà wá wà Nàìjíríà, àwọn náà wà máa ṣe good good. Ẹ mọ̀ bàtà àwọn ọ̀rọ̀ mi wà, èmi fẹ́ tọwọ́ bọ̀, máa wò pé òpó ó ṣòwí pé òpònú lẹ́yìn. Ó rọrùn. American citizen mélòó ló ń jáde ló kó ọlọ́pàá sẹ́yìn? Mélòó nu gbogbo wa la fẹ́ jáde tá à ní escort? Àwọn àrí òpònú mi yóò mọ̀ ní Sunday Kútọ́nù, Sunday Kútọ́nù. Gbogbo ẹni tẹ́ ẹ rí tọ́lọ́hún ránṣẹ́ pátá, gbogbo wọn ni wọ́n kọ́kọ́ sákò nílùú bàbá wọn. Adam lọ́jọ́ tá a lè kúrò nínú ọgbà tó tó expand ní gbogbo wa yìí tó jáde. Ẹgbẹ́ tiẹ̀ ànábì wọ́n lè kúrò Mọ́kà. Orí Yusufu àtàṣẹ́rú, gbogbo ẹni tá a bá ránṣẹ́, you move away from your comfort zone. Mandela wọ́n lè kó lù ú. Tinubu fúnra ẹ̀ láyé NADECO, àwọn náà sáré kó lù ú. Ó fẹ́ gba orírun kan lẹ̀, wọn ò ní sáko wọn bí orí. But àwọn ọ̀rọ̀ kan wà tẹ́mi òun fẹ́ sọ. Tinubu, Dele Mohammed, a lot of them run away. Why did they run? Why did they run away? Why did Tinubu have dual passport? Dele Mohammed also run away. So ẹ̀yin tẹ́ bá mú tẹ Ìgbòho pé kí ló tó sá lọ, ẹni tẹ́ ẹ pè ní master of politics ìyẹn Tinubu, president elect, why did he run away during the NADECO period? Do you think it's easy to take the freedom? So if you want to insult or blackmail, try to make your research and findings before you blackmail. Those in power, corridor of power, they will try to blackmail you, do everything to bring you down. Obasanjo was in prison. Wọlé Ṣóyínká òun ló mọ tójú ẹ rí. So people want to take freedom. I say, ṣé èèyàn ó wá sá lọ Kútọ́nù, ó sá lọ. Gbogbo àwọn tẹ́ ń pè láṣíwájú lónìí, gbogbo wọn ni wọ́n sá lọ rí. Go and make your research and make your findings. Even President of Benin Republic was once run to nearby country when the past president was trying to hook him up. Ta ló bọ́ sọ òní sá lọ? Àwọn kọ́tẹ̀kìtà ni akọ̀wé lomi máa wò pé àṣebí làákàyè ṣe rí ó gọ̀. Adam ó kò comfort zone. Nígbà tí Ádámù wà ní ọgbà, tí Ádámù ò bá jèso inú ọgbà, gbogbo wa bá máa wà, kò ní sí ohun tá a mọ̀ pé technology.
You migrate because every obstacle give you another channel. Anabi Yusuf, wọ́n tà á, wọ́n tà á lẹ́rú. Anabi wa Muhammad, that is a prophet of Almighty Allah. Why did he run away from Mecca to Medina? Why don't he stay and say, "God is behind me. God has sent me"? Kí ló dé tọ́lọ́wọ́ ò yọjú sí tí ànábì náà fi kó gbá tó fi sá lọ Mẹ̀dínà? Àbí wọ́n sọ fún ẹ pé ànábì ìdùnnú ló fi kúrò ní Mẹ́kà tó fi lọ Mẹ̀dínà? Òun ni ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ tó fi ọgbọ́n ṣe é. Ohun tí ọba fi mú ànábì tá a mọ̀ pé òun la gbé Kùránì fún, tá a mọ̀ pé Ọlọ́run ló rán níṣẹ́ tó fi wá sá. Ìgbòho èé ṣànábì. I don't know, maybe people are getting my point. Musa tá a mọ̀ sí Moses, kí ló dé tí ìrìn àjò tó yẹ kó rìn tọ́lọ́wọ́ ò gáìdì gbogbo àwọn ọmọ Israẹli kí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu tọ́lọ́wọ́ fi dàrin àjò rú? You use your thinking faculty. That is why what the Ark of Covenant was made, wípé kó máa ṣe atọ́nà wọn ni wọ́n ń pè ní àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí tó di mẹ́ta ₦1 yẹn. Ọ̀pọ̀lọpọ̀, you are not researcher. Òpó gbogbo òpònú àti dìdìrín wọ́n kàn wá sórí ìfẹ́, wọ́n kàn máa sọ̀rọ̀. But I don't want people to see me as eléyìí àti lágbájá ni wọ́n jọ ń takò ara wọn. I don't do comparative. No, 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 no. Òye tèmi ju gbogbo rándanrandan yẹn lọ. Ẹ̀kọ́ mi ju gbogbo rándanrandan yẹn lọ. So what happened when Jesus was crucified? What happened then? Ọlọ́run ò ṣe bọ́ọ̀lẹ̀ kó pa wọ́n rẹ́. Ètò Ọlọ́run ní gbogbo nǹkan. So gbogbo wọn tó ṣe tátẹ̀kútanú tátẹ̀kútanú, màá kàn wọ ẹlòmíì pé ó ṣe gọ̀ báyìí, ó ṣe gọ̀ báyìí. Ó lọ kàkà àwọn tí wọ́n tẹ̀lú ni, ó kàkà àwọn prophets ni, ó kàkà wọn ni. Ẹ ó kàkà wọn ni. Tún máa bọ̀ lọ́dọ̀ àwọn tá a pè. Kí ni wọ́n pè ní Ṣàngó? Kí ni wọ́n pè ní ọdún Jàkúta? Ṣé Ṣàngó olóògùn ni títí mi àgbàlẹ̀ ọlọ́fà aná àti ṣerébú tí ogun yẹn fi ṣẹlẹ̀? Ọlọ́run lójúwe ara ẹ̀ fún Ṣàngó la fi pé kíní kan ní ọdún Jàkúta. Mi ò ní lọ bẹ̀ lénìí. So tẹ bá ti rí àwọn tó ń ṣe Sunday Kútọ́nù, Sunday Kútọ́nù, kò lóògùn, kò lóògùn, ẹbí wọn wípé ṣé Ọlọ́run ò sí lọ́jọ́ tí wọ́n lànà bí kò Mọ́kà? Ṣé káwá ti torí pé wọ́n ti lé ànábì kó Mọ́kà yẹn, Ọlọ́run padà lẹ́yìn ẹ̀? Kí ló dé tí àwọn Tinubu, Délé Mohammed àtàwọn míì tí wọ́n fi sá lọ láyé NADECO, wọn ò ṣe dúró páwọn làwọn wà corridor of power? Tí Tinubu bá dúró lọ́jọ́ àwọn àná, ipò tó dé lónìí yóò débẹ̀. Ẹ̀yin òpònú yìí, òpònú lẹ́lòmíì, òpònú lẹ́lòmíì. Bọ́mọ bá dúró nínú oyún ìyá, bọ́ bá kọjá oṣù 9, ọmọ kú sínú ẹ̀ ni. Dandan ni kọ́ mo ṣeré jáde kó ń bẹ̀, nítorí ní àjò tó ń bá wá, ó bá wá láti inú àtọ̀ lọ sínú vagina, láti inú vagina, ìrìn àjò ló máa rìn. You don't stay adamant in one place. Bunch of illiterate non-entities. Àmọ́ àsìkò ọ̀rọ̀ tí ì tó.
Ẹlòmíì ò gbọ́rọ̀ etí ẹ̀ ó dì. Àwọn èèyàn máa ń pè mí, "Mr Wisdom, ẹ̀ẹ́dẹ̀ jáde, ẹ sọ̀rọ̀." No, I don't argue with stupid people. Nígbà tó o bá ń bọ́ pònú jiyàn, ṣó mọ̀ yìí pé wọ́n ti gbé làákàyè pẹ̀lú òpònú, wọn mọ̀ ní, "Ah, Mr Wisdom àti kínní òun náà máa ṣe tiẹ̀." Etí ń bèmí àtòpònú lẹ́jọ́ ń lẹ́ ń gbé síbì kan náà yẹn. Ẹ má gbé mi àtòpònú papọ̀. No, ẹ má gbé mi, no, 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 no. Ó jìnnà, kíní yẹn jìnnà, mi ò fi gbéraga o, ó jìnnà. So don't match me with bunch of illiterates who can construct a good sentence. Kí àwọn máa fi mí gbé àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀, táwọn kó rí tó dàrú ni ẹ tí ò lè sọ òyìnbó. Emma, why will you be comparing me with illiterates? Why will you be comparing me with non-entity? Why will you be comparing me with those who beg for stars? No. So I will find a better chance to do this program very well. I really appreciate every one of you. I really appreciate every one of you. Please drop your comment. I will go through it and I will try to reply. I really appreciate. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.